Ṣé bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé ní ìkànnì Yorùbá Gidi TV, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀ àti àlàyé ọ̀rọ̀ tó bá ṣóòkùn òun làwa dúró digbí fún. A máa ń farabalẹ̀ ṣàlàyé àwọn ohun tó ti ré kọjá lójúnà àti mú àlàyé wọn kún yékéyéké. Bákan náà ni a máa ń mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ lọ́wọ́ ká bàa lè mọ ibi tí ayé gbé ń dorí kọ. Lónìí o, ìtàn Samuel Ajayi Crowther la máa ṣàlàyé fúnra wa. Àwọn ìrìn àjò tó rìn, àwọn ọ̀nà tó gbà láti lo ìṣẹ̀mí ẹ̀, àwọn ìhà tí àwọn òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì kọ sí i àti àwọn nǹkan mìíràn. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ó tan mọ́ ìran Aláàfin Abíọ́dún Adégoólú tìlú Ọ̀yọ́? Ṣé bẹ́ẹ̀ rántí Herbert Macaulay, ẹni tí àwòrán ẹ̀ wà lórí ₦1 tá à ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin lè máa wò pé ta ló ń ná coin, ṣùgbọ́n àwọn kan ṣì ní coin lè bẹ́ẹ̀ bá dẹ̀ ná wọ́n á gbà lọ́wọ́ yín torí owó orílẹ̀‐èdè wa ni. Herbert Macaulay tó kọ̀ rọra máa gbé irun mú ẹ̀ á fi ṣe fẹ́ǹsì ètè kéékèèké. Ọmọ ọmọ Samuel Ajayi Crowther mà ní. Ṣé ẹ ti rí i pé omi ń bẹ lámù? Ẹ jẹ́ á mọ́kàlẹ̀ owó, ẹ jẹ́ á mọ́kàlẹ̀ ọmọ, ẹ jẹ́ á mọ́kàlẹ̀ àìkú baálẹ̀ ọrọ̀. Ẹ fi kalẹ̀ sí o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ máa bá mi ká lọ ò bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bá mi ká lọ. Ẹ fẹ́ ọwọ́ kan tẹ subscribe button, ẹ subscribe sí channel wa. Gbogbo àwọn fídíò tẹ bá ti ń rí, ẹ máa comment, ẹ dẹ̀ máa bá wa like, kẹ máa bá wa share, nítorí inú dídùn báyìí òun ló móríyá wa. Wọ́n bí Samuel Ajayi Crowther ní ọdún 1809. Àwọn òbí rẹ̀ bí sí ìlú Òṣoògùn tó wà ní agbègbè ibi tá à ń pè ní Adó Àwáyè báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ Yorùbá pọ́nbélé ni, àlùfáà àgbà ni, ó ní ìmọ̀ nípa èdè. Bákan náà ni ó jẹ́ bíṣọ́ọ̀bù àkọ́kọ́ tí wọ́n máa ní ní ilé ìjọsìn Anglican ẹkùn ti gbogbo ìwọ̀ oòrùn Áfíríkà. Ní àsìkò ogun abẹ́lé àwọn Yorùbá, pàápàá ìyẹn ogun Òwu tó wáyé ní ọdún 1821 tí ó dẹ̀ parí ní ọdún 1829. Ogun ja àwọn ẹbí àti ará Samuel Ajayi Crowther ní abúlé Òṣoògùn. Àwọn Fúlàní tí wọ́n ń ta àwọn èèyàn sí oko ẹrú wọ́n mú òun àti àwọn ẹbí rẹ̀ nígbà tí ó jẹ́ ọmọ ọdún 12. Samuel Ajayi Crowther jẹ́ ọmọ ọmọ ọba Abíọ́dún Adégoólú tìlú Ọ̀yọ́ nípasẹ̀ ìyá rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Àfàìlà. Gẹ́gẹ́ bí mo ti sọ níṣáájú, Àjàyí wà ní nǹkan bí ọmọ ọdún 12 nígbà tí wọ́n kó òun àti ìdílé rẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn abúlé wọn lẹ́rú. Àwọn Fúlàní kó wọn ní oṣù kẹta ọdún 1821 tí wọ́n sì tà wọ́n fún àwọn oníṣòwò ẹrú Portuguese. Ogun kì í kúkú ṣe ohun tó dáa, a máa sọmọdà láì ní bàbá, a máa sọmọdà láì ní ìyá. Bàbá rẹ̀ tí ìtàn àkọọ́lẹ̀ pé orúkọ rẹ̀ ní Ayẹmí ni ó ṣeé ṣe kí wọ́n pa nínú ìkọlù abúlé wọn nítorí wọn kò gbúròó ẹ̀ mọ́ láti ọdún yẹn. Ìyá rẹ̀ Àfàìlà, ẹni tí ó ṣe ìrìbọmi lẹ́yìn tí wọ́n tú wọn sílẹ̀ lóko ẹrú, gba orúkọ tuntun. Ó ń jẹ́ Anna. Àfàìlà, àbúrò Àjàyí àtàwọn mọ̀lẹ́bí ìdílé mìíràn wà lára àwọn tí wọ́n dìjọ kó lọ sí ìgbèkùn oko ẹrú. Lẹ́yìn náà wọ́n ta Àjàyí fún àwọn oníṣòwò ẹrú tí wọ́n wá láti ìlú Portugal níbi tí wọ́n ti ń gbé e sínú ọkọ̀ ojú omi. Wọ́n mú ìrìn àjò wọn pọ̀n lórí òkun Atlantic. Báyìí ni Samuel Ajayi Crowther ṣe lọ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun gẹ́gẹ́ bí ẹrú àwọn Pọtugí. Ní ọdún 1807, àwọn ará ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n fi òfin de ìṣòwò ẹrú. Wọ́n kó àwọn ọmọ ogun ojú omi wọn lọ sí etí òkun Atlantic láti máa ṣọ́ àwọn tí wọ́n máa rúfin náà. Láàárín àkókò tá à ń sọ yìí, orílẹ̀-èdè Spain àti Portugal kò dẹ́kun òwò ẹrú ní ṣíṣe ní tiwọn, wọ́n sì ń ṣòwò ẹrú. Wọ́n ń kó àwọn èèyàn sínú ọkọ̀ ojú omi, wọ́n ń kó wọn sọdá Atlantic, wọ́n sì ń tà wọ́n sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣebí bí ọmọ bá ń sìngbà títí, lọ́jọ́ kan á gba òmìnira.
Orí akúkú máa gbé aláwo ore kò ní. Lọ́jọ́ kan, ṣáájú kí ọkọ̀ ojú omi tó ń kó àwọn ẹrú náà lọ kúrò ní ibùdó òkun lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ikọ̀ ọmọ ogun orí omi Royal Navy ti ìlú Gẹ̀ẹ́sì lábẹ́ àṣẹ Captain Henry Leake wọ́n wọnú ọkọ̀ náà. Bí wọ́n ṣe wọnú ọkọ̀, wọ́n béèrè béèrè pé ǹjẹ́ etí yín di ni àbójú yín fọ́? Abẹ́ ẹ̀ gbọ́ àṣẹ tí aláyélúwà pa ni pé kò sí nǹkan tó ń jòwó ẹrú kí kẹ́kẹ́ pamọ́ gbogbo yín lẹ́nu. Àbálọ àbábọ̀, Crowther gba òmìnira kúrò nínú oko òwò ẹrú ní ibùdó etí òkun kan nípasẹ̀ ẹgbẹ́ ọmọ ogun Royal Navy's West African Squadron. Ẹgbẹ́ yìí ni ó ń fi tipá mú àwọn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì láti fi òfin de ìṣòwò ẹrú, kì í ṣe páwọn náà ò fẹ́ máa tẹ̀síwájú. Wọ́n tú gbogbo àwọn ẹrú tí wọ́n wà nínú ọkọ̀ náà sílẹ̀. Wọ́n lọ sí àwọn ìgbèríko àti àwọn ìlú tó súnmọ́ wọn, wọ́n tú gbogbo àwọn ẹrú tó wà ńbẹ̀ sílẹ̀ pátá. Wọ́n wá kó wọn lọ sí ìlú tuntun tí wọ́n ń pè ní Freetown ní orílẹ̀-èdè Sierra Leone, níbi tí wọ́n ti gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Bẹ́ẹ̀ bá mọ ìdí tó ṣe ń pè bẹ̀ ní Freetown, ìdí rèé o. Freetown ní orúkọ ibi tí gbogbo àwọn ẹrú tán dá sílẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Ibẹ̀ ló kó wọn lọ láti lọ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Àwọn èèyàn tí wọ́n gba òmìnira yìí ni wọ́n lọ tẹ̀dó sí ìlú Freetown lórílẹ̀‐èdè Sierra Leone. Nígbà tí wọ́n wà ní orílẹ̀‐èdè Sierra Leone, ẹgbẹ́ Anglican Church Missionary Society ń ṣe ìtọ́jú Crowther, wọ́n sì ń kọ́ ọ ní èdè Gẹ̀ẹ́sì. Bí wọ́n ti rí i pé ọmọ tó jáfáfá ni Àjàyí, àwọn ló wá ń rán Àjàyí lọ sílé ẹ̀kọ́. Láàrin àkókò díẹ̀, kò pẹ́ rárá o, ó di ìrọ̀rùn fún un láti ka Bíbélì. Ó yí padà sí Kìrìsìtẹ́nì ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 1825. Ó ṣe ìrìbọmi nípasẹ̀ àlùfáà John Raban, tí ó sì sọ ọ́ ní orúkọ Samuel Crowther, ẹni tí ó jẹ́ àlùfáà àgbà Christ Church, Newgate, London, ẹni tí ó tún jẹ́ ọ̀kan nínú àwọn aṣáájú ilé ìjọsìn CMS. Nígbà tí Àjàyí dé orílẹ̀-èdè Sierra Leone, Àjàyí gba orúkọ Gẹ̀ẹ́sì bí mo ṣe sọ ọ́, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ Samuel Crowther, tí àpètàn orúkọ ẹ̀ wá di Samuel Ajayi Crowther. Àsìkò yìí kan náà ni ó bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ rẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Àjàyí ti di Samuel Ajayi Crowther lẹ́yìn tí ó gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ó wá súnmọ́ àwọn ẹ̀yà Krio tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀yà orílẹ̀-èdè Sierra Leone nígbà yẹn títí di àkókò yìí. Kò tán síbẹ̀ o, Samuel Ajayi Crowther kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ àwọn èdè ní gbogbo àsìkò tí ó fi wà ní Freetown. Crowther nífẹ̀ẹ́ sí ìmọ̀ èdè oríṣiríṣi. Ní ọdún 1826, wọ́n mú un lọ sí England láti kẹ́kọ̀ọ́ ní iléèwé St Mary's Church tó wà ní Islington. Iléèwé yìí ni Samuel Ajayi Crowther ti ní ìbáṣe tó lọ́ọ̀rìn pẹ̀lú àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ míì tí wọ́n ti tú sílẹ̀ lóko ẹrú. Ṣé ń fọkàn bá mi lọ? Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ìtàn Samuel Ajayi Crowther là ń sọ fúnra wa o. Ìtàn àkọọ́lẹ̀ ìṣẹ̀mí ẹ̀ òun lẹ̀ ń wò yìí, òun dẹ̀ là ń tú fún yín nítorí pé àwa máa ṣàlàyé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ fún yín. Ìdí nìyẹn tá a fi wà ń bí ní ìkànnì Yorùbá Gidi TV. Ẹ bá wa like, ẹ bá wa share fídíò yìí, kẹ́ ẹ bá wa comment. Ẹ jẹ́ máa tẹ̀síwájú o. Samuel padà sí ìlú Freetown ní ọdún 1827. Òun ni ọmọléèwé àkọ́kọ́ tí wọ́n gbà wọlé sí ilé ẹ̀kọ́ gíga Fourah Bay tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní orílẹ̀-èdè Sierra Leone, èyí tí ó jẹ́ iléèwé tí àwọn ajíhìnrere Anglican ṣàgbékalẹ̀. Nítorí ìfẹ́ tí Samuel ní sí ìmọ̀ èdè, ó kọ́ ẹ̀kọ́ Latin àti Greek. Ó tún kọ́ ẹ̀kọ́ sí i nípa ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà. Lẹ́yìn ìparí ẹ̀kọ́ rẹ̀, Crowther bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni ní iléèwé náà. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, Samuel Ajayi Crowther di òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n yàn án gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run nílẹ̀ Gẹ̀ẹ́sì nígbà tí ó gba ìwé ẹ̀rí dókítà ní yunifásitì ti ìlú Oxford, níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú adarí ìjọ. Pẹ̀lú ìmọ̀ àwọn èdè tí ó ní, Samuel ṣàgbékalẹ̀ ìtumọ̀ ìwé àdúrà Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá.
Ó sì tún ń ṣiṣẹ́ lórí ẹ̀dà Bíbélì láti èdè Òyìnbó sí èdè Yorùbá. Bákan náà ni ó ṣiṣẹ́ lórí àwọn ìtumọ̀ ìwé míì tó pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ìrìn àjò ìhìnrere Crowther padà sí orílẹ̀-èdè àwọn Yorùbá, èyí tí ìwádìí fi yé wa pé ibẹ̀ là ń pè lórílẹ̀-èdè Nàìjíríà lónìí, ó bẹ̀rẹ̀ lọ́dún 1841. Samuel Ajayi Crowther àti Reverend J.F. Scion jẹ́ aṣojú ẹ̀ka ìjíhìnrere ti ẹkùn Niger Expedition. Crowther bẹ̀rẹ̀ sí í túmọ̀ Bíbélì sí èdè Yorùbá, ó sì ń ṣàkójọ ìwé atúmọ̀ èdè Yorùbá. Ní ọdún 1843, Samuel Ajayi Crowther kọ ìwé kan lórí bí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìjíhìnrere lákòókò ìrìn àjò rẹ̀ sí ẹkùn Niger. Wọ́n ta àmì òróró lé Crowther lórí gẹ́gẹ́ bí àlùfáà àgbà. Lẹ́yìn náà wọ́n yàn án fún iṣẹ́ àkànṣe ìjọ CMS ní àsìkò ìbẹ̀wò rẹ̀ kejì sí England, ìyẹn lọ́dún 1843, lẹ́yìn tí ìròyìn rẹ̀ tí ó wuyì nígbà ìrìn àjò rẹ̀ àkọ́kọ́ ti kàn wọ́n lára, ní èyí tí Reverend J.F. Scion ṣe agbátẹrù ẹ̀. Ṣé ń bá mi ká lọ? Lọ́dún 1846, Bíṣọ́ọ̀pù Samuel Ajayi Crowther àti Reverend Townsend jùmọ̀pọ̀ ṣèdásílẹ̀ ìjọ ìhìnrere CMS nílùú Abẹ́òkúta. Ṣe é rí i pé ọ̀rọ̀ tí ń délé bọ̀? Lákòókò ìrìn àjò àlùfáà Samuel Ajayi Crowther sí agbègbè Niger ní ọdún 1854, Crowther ní ọwọ́ nínú ìdásílẹ̀ àwọn ẹ̀ka ìjíhìnrere ní àwọn agbègbè Niger àti Niger Delta. Crowther tún ṣe àkójọpọ̀ ìwé A Vocabulary of the Yoruba Language tí ó ní ọ̀pọ̀lọpọ̀ òwe nínú. Wọ́n tẹ̀ ẹ́ jáde ní ìlú London lọ́dún 1852. Lẹ́yìn ìrìn àjò ìbẹ̀wò rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ Gẹ̀ẹ́sì láàrin ọdún 1854 àti ọdún 1857, àlùfáà àgbà Crowther fún ìgbà àkọ́kọ́ ṣe àtẹ̀jáde ìwé kan ní èdè Ìgbò, èyí tí ọmọ Ìgbò kan Simon Jonas, ẹni tí ó ń bá ṣiṣẹ́ nígbà tí ó ń bá wàásù kiri, ràn án lọ́wọ́ pẹ̀lú. Ó tẹ ọ̀kan jáde ní èdè Nupe ní ọdún 1860. Bákan náà ni Samuel Ajayi Crowther tún kọ ìwé kan nípa gírámà àti gírámà fokabúlárì ilẹ̀ Nupe lọ́dún 1864. Crowther ti di alábàáṣepọ̀ tímọ́tímọ́ àti ọ̀rẹ́ Captain James Pinson Labulo Davies. Olóṣèlú gbajúgbajà lòun náà, olówó tó lọ́kọ̀ ojú omi onínúure nílùú Èkó. Àwọn ọkùnrin méjèèjì yìí jùmọ̀ fọwọ́sowọ́pọ̀ lórí àwọn ọ̀nà tí wọ́n máa gbà fi ṣe ìpilẹ̀ṣẹ̀ àwùjọ ní ìlú Èkó. Ń bẹ́ẹ̀ mọ̀ pé tá a bá fi pilẹ̀ àwùjọ la máa bá láàárín ẹbí àti gbogbo bí ìlú ṣe rí. Wọ́n dẹ̀ nílé tá a bá fi tọ́mọ, ìrì ló máa wó o. Àwọn ọkùnrin yìí jùmọ̀ ṣèdásílẹ̀ ilé ẹ̀kọ́ yìí tó ń kọ́ni ní àwọn ìwà tó yẹ ní àwùjọ. Bákan náà ni ilé ẹ̀kọ́ yìí ń fún àwọn èèyàn ní ìmọ̀ràn lẹ́ka àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Wọ́n dá a sílẹ̀ ní ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 1866. Reverend Samuel Ajayi Crowther jẹ́ olùtọ́jú àkọ́kọ́, ìyẹn patron, tí ilé ẹ̀kọ́ yìí ní, nígbà tí Captain JPL Davis sì jẹ́ ààrẹ àkọ́kọ́, ìyẹn president. Àlùfáà àgbà Samuel Ajayi Crowther fẹ́ arábìnrin kan tí ó ń ṣiṣẹ́ olùkọ́ni ní ilé ẹ̀kọ́ kan. Hassana lórúkọ tí wọ́n fún un nígbà tí wọ́n bí i. Wọ́n bí i sínú ẹbí Mùsùlùmí, ṣùgbọ́n Suzanne ni ó ń jẹ́ o láti ìgbà tí ó ti ṣe ìrìbọmi. Suzanne jẹ́ ọ̀kan lára àwọn ẹrú tí wọ́n gba òmìnira láti inú ọkọ̀ ojú omi tó ń kó àwọn ẹrú lọ sí Pọtugí. Lára àwọn ọmọ tí Ọlọ́run fi ta àlùfáà Samuel Ajayi Crowther àti Suzanne lọ́rẹ ní Dandison Coates Crowther, ẹni tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí ó sì di Archdeacon ẹkùn Niger Delta ní ọdún 1891. Ọmọbìnrin wọn kejì, Abigail, fẹ́ Thomas Babington Macaulay. Ọmọ àwọn méjèèjì tí ó jẹ́ ọmọ ọmọ Samuel Ajayi Crowther ní Herbert Macaulay, ẹni tó di ọ̀kan nínú àwọn ẹni tó ja àjàgbara fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí àlùfáà Samuel Ajayi Crowther fẹ́ Hassana tó ti di Suzanne, ó tún fẹ́ obìnrin mìíràn. Gbogbo àwọn ọmọ Samuel Ajayi Crowther ni wọ́n jẹ́ mẹ́fà láti ọ̀dọ̀ àwọn ìyàwó ẹ̀ méjèèjì.
Ní oṣù kẹta ọdún 1881, Àlùfáà Samuel Ajayi Crowther àti ọmọ rẹ̀ Dandison Crowther lọ sí àpéjọ kan lórí erékùṣù Madeira ní ẹkùn ìwọ̀-oòrùn ìlú Morocco. Lásìkò yìí, bàbá Crowther ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí àwọn èdè mìíràn yàtọ̀ sí èdè Yorùbá, ṣùgbọ́n ó tẹ̀síwájú láti bójútó ìtumọ̀ Bíbélì Yorùbá, ìyẹn Bíbélì Mímọ́, èyí tí wọ́n parí ní àárín ọdún 1880, ọdún díẹ̀ ṣáájú ikú rẹ̀. Samuel Ajayi Crowther máa ń wàásù tí ó lágbára tí ó lòdì sí òwò ẹrú àti iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí ó ń ṣe àti àwọn ìgbìyànjú rẹ̀ láti la àwọn èèyàn ilẹ̀ Áfíríkà lójú lápá kan, kí ó máa di mímọ̀ fún wọn pé òwò ẹrú kì í ṣe ohun tó dáa, ó yẹ kó di ohun ìtàn ní nílẹ̀ Adúláwọ̀. Bó tilẹ̀ jẹ́ pé Àlùfáà Samuel Ajayi Crowther fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó tún gbàgbọ́ pé bí àwọn ọmọ ilẹ̀ Áfíríkà bá kẹ́kọ̀ọ́, yóò mú àṣeyọrí tó láàmìlàaka wà fún wọn lẹ́ka gbogbo. Ní gbogbo ìgbà ni Samuel Ajayi Crowther máa ń rọ àwọn ìgbìmọ̀ ìhìnrere láti ṣe àgbéga ètò ẹ̀kọ́ wọn. Yóò tún ràn wọ́n láti ṣe ìnáwó ìdàgbàsókè àwọn iléèwé Áfíríkà tuntun fún àwọn ọmọ kéékèèké àti àgbàlagbà. Àlùfáà Crowther kú látàrí àìsàn stroke nílùú Èkó. Ó kú lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 1891 ní ẹni ọdún 82, 82 years. Wọ́n sin ín sí ìtẹ́ kan tó wà ní agbègbè Ajẹ́lẹ̀ nílùú Èkó. Nígbà tó di ọdún 1971, ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ ìṣàkóso Mobọ́lájí Johnson kéde pé àwọn fẹ́ ṣàtúnṣe agbègbè ìtẹ́ òkú náà. Wọ́n ní àwọn fẹ́ sọ di ọ́fíìsì ìjọba tuntun. Wọ́n fìwé ránṣẹ́ sí àwọn ìdílé olóògbé Samuel Ajayi Crowther. Seth Cale, ẹni tí ó jẹ́ bíṣọ̀pù ìjọ Anglican ẹ̀ka tìpínlẹ̀ Èkó tí ó tún ń ṣojú ìdílé Crowther, ṣe ìdádúró ìhú òkú àti àtú òkú sin olóògbé Ajayi Crowther fún nǹkan bíi ọdún 5. Nígbẹ̀yìngbẹ́yín lọ́dún 1976, wọ́n sọ àsọyé, wọ́n ṣe ààyè ìtú òkú sin. Wọ́n tún Bíṣọ́ọ̀pù Samuel Ajayi Crowther sin sí Cathedral Church of Christ tó wà nílùú Èkó. Wọ́n sì ṣe ayẹyẹ ńlá láti sàmì ẹ̀. Wọ́n tún ṣe cenotaph sí ara orórì olóògbé. Ààbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Èyí tí Samuel Ajayi Crowther ṣe nípa tiẹ̀, òun là ń ròyìn yìí o. Kò wò ó pé ṣèbí wọ́n kó òun lẹ́rú kó gba kámú. Ó sapá lóko ẹrú. Ó kọ́ ẹ̀kọ́ ìmọ̀ èdè oríṣiríṣi, ó gba òmìnira lóko ẹrú, ó tún tẹ̀síwájú láti máa gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ribiribi ṣe. Ipò yòówù kí ẹ̀dá wà láyé yìí, kò sí ìgbà tí àdúrà ò lè gbà o, kò sí àsìkò tí ayọ̀ ò lè dé. Ẹ má gba kámú fún kádàrá tí kò fẹ́ lọ dáadáa o, ẹ ṣàkìtìmápá. Pẹ̀lú àánú Elédùà, ohun tí ò tó á ṣẹ́kù. Ẹ like fídíò yìí, ẹ share fídíò yìí, ẹ wá bá wa subscribe sí channel wa Yorùbá Gidi TV. Ẹ tẹ bell kẹ́ bá máa rí notification ní gbogbo ìgbà bàbá ti fi fọ́nrán míì síta. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi o, fún ìkànnì Yorùbá Gidi TV. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ ṣé o, ó dìgbà kan náà.
In faith as Bishop Samuel Ajayi Crowther Triangle in the name of God Father, God the Son, God the Holy Spirit. We unveil this plaque in the name of God the Father, in the name of God the Son, in the name of God the Holy Spirit. Let it be a continual witness to the works of the servants of God.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing, Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.